Àwọn Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ìpa tí à ń pa oṣè, ara ló fi ń san. Bákan náà ni àwọn Yorùbá tún ní bá a bá dòòyì kápá, apá kì í kápá, bá a bá dòòyì kóṣè, apá kì í kági oṣè. Èyí ni mo fi ń kí yín wípé ẹ tún káàbọ̀ síkànnì Àdìtú Èdùmàrè lónìí, níbi tá a ti máa ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, tó sì yé yín, tó yé àwa náà wípé àṣà, ìṣe àti ìgbàgbọ́ àwọn bàbá wa Yorùbá òun la mú lókùnkúndùn níkànnì yìí. Mo wá rọ̀ yín, bá a tún ṣe gbé kí ìrìn jìngbín wọ̀lú lónìí tó jẹ́ tẹrútọmọ ní máa ń bá ní jó. Kẹ́ ẹ mú kàlẹ̀ towó, kẹ́ ẹ mú kàlẹ̀ tọmọ, kẹ́ ẹ mú kàlẹ̀ tàlàáfíà àti tàìkú tí í ṣe baálẹ̀ tọrọ̀, kẹ́ ẹ tún máa bá wa ká lọ. Olúfẹ́mi Omilání lorúkọ tèmi o, bàbá mi ní jẹ́ last born lẹ́lẹ́rẹ́ àdùbí. Ojúpọ́n kókó má fọ́ ọkọ̀ láìdé, ojúpọ́n kókó dáná sunlé bàbá àníkẹ́, èmi àdùbí ànímọ̀ bí èṣù. Igi kan tí wọ́n ń pè ní igi oṣè, òun ni atótónu wa lónìí ló fẹ́ dálé lórí. Igi kan tí wọ́n ń pè ní igi oṣè. Igi oṣè. Kí ni ìgbàgbọ́ àwọn Yorùbá nípa igi tá à ń pè ní igi oṣè yìí? Kí ni wọ́n ń lò ó fún? Àwọn nǹkan wo ló wúlò lára ẹ̀? Ibo la ti lè rí? Àti pàápàá wípé irú àrokò wo ni wọ́n ń fi igi oṣè pa láyé àtijọ́ bí wọ́n bá fẹ́ kàn síra wọn nígbà tí ò tíì sí fóònù, tí ò sì tíì sí lẹ́tà kíkọ? Bí wọ́n bá mú igi oṣè, èèpo ẹ̀ bọ́n bá fi ránṣẹ́ sí èèyàn kan, kí ni ìtumọ̀ ẹ̀? Gbogbo eléyìí ńlá gbìyànjú láti ṣàtótónu nípa ẹ̀ lórí ètò yìí lónìí. Igi oṣè jẹ́ igi kan tó máa ń tóbi púpọ̀. Kì í ṣe igi kékeré o, igi ńlá, igi ńlá gan-an ni igi oṣè. Igi tó ṣe wípé ó máa ń fẹ̀, ó sì tún máa ń ga. A máa ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ka lórí pàápàá. Igi yìí làwọn olóyìnbó ń pè ní baobab tree tàbí African baobab tree, nítorí wípé ilẹ̀ Áfríkà ńlá ti máa ń sábà rí igi tí wọ́n ń pè ní igi oṣè. Igi oṣè jẹ́ igi kan tó máa ń pẹ́ púpọ̀ láyé. A máa pẹ́ láyé gan o. Ìmíì a máa lo 200 ọdún láyé, tó ṣe wípé ẹni tó gbìn yóò ṣáájú igi ọ̀hún kú. Àwọn ọmọ tó nítọ̀hún tí wọ́n tún bí, wọ́n ó tún fi igi yìí, wọ́n ó fi í lẹ̀ sáyé lọ ni. Àwọn ọmọ táwọn yẹn tí wọ́n bá tún bí, wọ́n ó tún fi igi yìí lẹ̀ sáyé lọ. Igi tó máa ń pẹ́ láyé gan-an ni. A ti gbọ́ nípa eléyìí tó lò tó 100 ọdún láyé. A ti gbọ́ nípa eléyìí tó lò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ohun tá à ń gbìyànjú láti wí ni wípé igi tí wọ́n ń pè ní igi oṣè, igi kan tó máa ń pẹ́ láyé dáadáa ni. Bẹ́ẹ̀ bá lọ sí Òkè Àgọ́ Òwu nílùú Abẹ́òkúta, ẹ bá ń kí kábíyèsí Olówù Òtílẹ̀ta, ọba ọ̀jọ̀gbọ́n Adélọlá Mátẹ̀mílọ́lá Olúyalọ Òtílẹ̀ta keje. Bá a bá dé Òkè Àgọ́ Òwu, ká tó dé ààfin Olówu, igi oṣè kan wà ńbẹ̀ lágboolé tiwa ni. Igi oṣè yìí, nígbà táwa wà ń píníṣín bí ọmọ ọdún 5, ọmọ ọdún 6, tá a bá ti oko wá sábẹ́òkúta tá a wá ṣọdún eégún, igi oṣè yìí wà ńbẹ̀ tá a máa ti ń ṣeré lábẹ́ ẹ̀. Àwa náà rí lónìí o, títí lọ dòní olónìí, igi oṣè tí mò ń sọ yìí ó sì wà níbi tí mo wí pé wà yìí lókè Àgọ́ Òwu. Bẹ́ẹ̀ bá lè lọ bẹ̀, ẹ gbìyànjú kẹ́ ẹ lọ, ẹ bá ń bẹ̀. Igi tó máa ń pẹ́ gan láyé ni. Àwọn bàbá wa pàápàá wípé àwọn bá a láyé ni. Àwọn bàbá tàwọn pàápàá náà bá a láyé ni. Àwa náà bá a láyé, igi ọ̀hún sì wà láyé títí dòní. Ní Yorùbá fi ń wí pé ọ̀pọ̀lọpọ̀ igi ló máa ń kú lẹ́ẹ̀dẹ̀ oṣè. Èyí tó túmọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ igi tí wọ́n gbìn lẹ́yìn tí wọ́n gbin oṣè ni o, tàbí tí wọ́n gbìn kí wọ́n tó gbin igi oṣè ni wọ́n ti kú. Ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́yìn sẹ́yìn sẹ́yìn tí wọ́n bá ti kú ní igi oṣè ó tó kú. Igi oṣè máa ń pẹ́ láyé gan-an. Lásìkò òjò, igi oṣè ó máa ń ní ewé púpọ̀ lórí. Ṣùgbọ́n bó bá di àsìkò ẹ̀rùn, ewé orí ẹ̀ ó máa ń wọ́wé, ó sì jẹ́ igi kan tó máa ń ga lọ́pọ̀lọpọ̀. Igi oṣè tá a wá wí yìí, ó ní èso tó máa ń so, tó sì jẹ́ wípé èso ẹ̀ pàápàá ó wúlò lọ́pọ̀lọpọ̀. Àkọsílẹ̀ fi yé wa wípé lórílẹ̀-èdè Zimbabwe, igi oṣè kan wà níbẹ̀ èyí tó lo 2,000 ọdún àtààbọ̀, ìyẹn 2,500 years, kó tó wá di wípé ó kú. Igi oṣè sì jẹ́ igi kan tí kìí gbàbọ̀dè, kìí gbàbọ̀dè bí ọ̀pọ̀lọpọ̀ àwọn igi míì. Bí igi bó ṣe wá tóbi tó, pàápàá nísàlẹ̀ ẹ̀, ó kọjá igi tí apá èèyàn lè ká. Bẹ́ẹ̀ bá gbìyànjú láti so mọ́ bí tí wù kẹ́ ẹ tóbi tó, igi oṣè ó kọjá igi tí apá èèyàn ń ká. Ní Yorùbá fi ń pòwe wípé apá ọmọdé kì í kági oṣè. Kì í ṣe ọmọdé nìkan, àgbàlagbà pàápàá, apá wọn kì í kági oṣè. Ẹ wá máa gbọ́ eléyìí, igi oṣè yìí ó jẹ́ igi kan tí Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ ṣàdá, torí wípé ọ̀pọ̀lọpọ̀ igi báwọn Yorùbá bọ́ bá fẹ́ pa igi kan, wọn ò nílò láti bẹ́ ẹ lulẹ̀, wọn ó pa gbogbo èpo tó wà lára igi náà, wọn ó pa èpo ara ẹ̀. Bọ́ bá ti pa, ká tó rí bí ọ̀sẹ̀ díẹ̀, igi tá a wí yóò kú. Ṣùgbọ́n igi oṣè ó jẹ́ igi kan tó ṣe wípé bí tí wù kí wọ́n pa èpo ẹ̀, ìyẹn èpo igi oṣè, bí tí wù kí wọ́n pa èpo ẹ̀, kò ní kú. Kódà yóò tún máa tóbi sí i ni. Ní Yorùbá fi ń wí pé ìpa tá à ń pa igi oṣè, ara ló fi ń san, èyí tó túmọ̀ sí wípé ó fi ń sanra sí i ni. Àwọn àgbà máa ń lo igi oṣè yìí, pàápàá èèpo ẹ̀, tó bá pa àwọn nǹkan míì papọ̀ mọ́, wọ́n lò ó fún oògùn àìpérí. Bí wọ́n bá fi ṣiṣẹ́ fún èèyàn kan, kò sí èèyàn tó lè péjọ. Bí wọ́n gbìyànjú láti pé bíríkótó pé bíríkòtò nítorí onítọ̀hún, yóò máa borí wọn ni, nítorí wípé ìpa tá à ń pa oṣè, ara ló fi ń san. Ẹ wá máa gbọ́ mi. Lásìkò ìgbà tí ò tíì sí fóònù nílẹ̀ Yorùbá, tí ò tíì sí ọgbọ́n à ń kọ lẹ́tà, igi oṣè yìí àwọn bàbá wọn fi ń pa àrokò ránṣẹ́ sí èèyàn. Ẹni báwo wọ́n ṣe ń pa? Ẹ ṣeun. Bí ọkùnrin kan bá wà ní ìdálẹ̀, èyí tó túmọ̀ sí wípé tó wà lọ́nà tó jìnnà, tó wà ní ìrìn àjò, ìyàwó ẹ̀ sì lóyún sílé kó tó lọ. Bí ìyàwó onítọ̀hún bá wá bí, ṣùgbọ́n tọ́mọ náà ò sí, tí omi dànù, tí agbè ò fọ́, àwọn bàbá wọn ó pa èèpo igi oṣè, wọn ó fi ránṣẹ́ sí ọkùnrin tó wà ní ìdálẹ̀. Bí ọkùnrin náà bá ti gba èèpo igi oṣè tí wọ́n fi ránṣẹ́ sí, yóò ti yé wípé ìyàwó òun tó lóyún kóun tó kúrò nílé, ó ti bímọ, ṣùgbọ́n ọmọ náà ò sí. Ohun tẹ́lẹ̀ yìí tọ́ka sí ni wípé omi ló dànù, agbè ò fọ́. Yóò ti mọ̀ wípé nǹkan bàjẹ́ lára ìyàwó òun. Èyí sì dúró gẹ́gẹ́ bí àfijọ èèpo tá a pa kúrò lára igi oṣè, tó jẹ́ wípé kò lè ṣe nǹkan kan fún oṣè o, kò torí ẹ̀ ní pa oṣè o, yóò kàn kó ìnira díẹ̀, yóò kó bá a ni. Ọkọ yìí ó ti mọ̀ wípé èyí túmọ̀ sí wípé oyún tó wà nù ìyàwó òun ó ti bàjẹ́, ṣùgbọ́n ẹmu ló dànù, agbè ò fọ́. Eléyìí ni mo tún ní kí n mú wá sórí ètò lónìí, ká bàa lè mọ̀ wípé kóyìnbó tó dé ńlá àwọn bàbá wa ti ń gbá rìsáàṣì nípa oríṣiríṣi nǹkan èyí tó wà ní sàkání wọn. Ẹ dákun o, ẹ bá wa follow page wa yìí, kẹ́ ẹ sì bá wa share fídíò yìí kó bàa lè kárí ilé, kó kárí oko, kọ́pọ̀lọpọ̀ èèyàn míì káwọn náà ò lè lóore ọ̀fẹ́ láti jàǹfààní ẹ̀. Ǹjẹ́ títí ìgbà míì tèmi àti yín tá a tún máa pàdé, láàbí ò ní ṣe yín, bẹ́ẹ̀ ni kò ní ṣàwa náà o. Èmi ni mò ń kí yín jàre. Olúfẹ́mi Omilani lórúkọ tèmi, bàbá mi ní jẹ́ Last Born ẹlẹ́rìí àdùbí. Ojú pọ́n kókó má fọ́ ọkọ̀ láìdé, ojú pọ́n kókó dáná sunlé bàbá àníkẹ́, èmi àdùbí ànímọ̀ bí èṣù.